Lẹ́yìn tí Afẹ́bíọyẹ́ tó ti gbodó, tó ti sọ̀rọ̀, tó ti yíṣọ lórí odó níranran lóníranran ló ti yíṣọ lórí odó tẹ́yìn náà ti wò. Ó ti dé òkèdè báyìí, ibi tó ti máa ṣeré ti ìrọ̀lẹ́ yìí. Àwọn ìyá àgbọ̀jẹ́ ní wàá lọ re, wàá bọ̀ re o. Ó ti lọ ti àárọ̀, ó ti bọ̀ re tìrọ̀lẹ́ yìí. Wọ́n ní wàá lọ re, wàá bọ̀ re. Alọ́bọ̀ ní tẹlẹ́gbò, elégbò kì í ṣẹ̀ṣá. Ó ti wà nídìí aṣọ báyìí o. Ẹ rí i pé àrà oríṣiríṣi la Afẹ́bíọyẹ́ ló fi ń yíṣọ. Ẹ bó ṣe gbé aṣọ yẹn. Àrà míì la tún fẹ́ wò yìí. Orí ìjókòó ló wà ṣẹ́rí. Alára ni Afẹ́bíọyẹ́ tó ń dára gidi. Ó tún ti dé ìdí aṣọ mi báyìí. Ṣẹ́rí. Afẹ́bíọyẹ́. Ah, eégún alágbá Ṣàngó eré ni. Ẹ̀rí àrà tó ń dá. Ohun téèyàn bá mọ̀ ọ́ ṣe, èèyàn á ṣakọ lórí ẹ̀. Ó dá lójú ni. Àrà mi ló tún fẹ́ fi yí aṣọ báyìí. Ṣe rí? Ẹ̀rí bó ṣe ń lọ. Ó ti ń lọ pọ̀. Lọ́wọ́ kan ni. Ó lọ pọ̀ báyìí, ó sọma lọ́wọ́ kan. Ó yí sẹ́sọ̀. Ó ti yí sójú. Afẹ́bíọyẹ́ ló ti gbé egudu sórí báyìí. Afẹ́bíọyẹ́ ọba alágàdá ó di alábala. Ṣé ti rí? Afẹ́bíọyẹ́ ó mà kú ewu, ewu náà kì í pàwòdì. Alágbá Ṣàngó, ẹ kú ewu, ẹ kú ìnáwó ọdún eégún. Ẹ̀mí tó ṣọdún yìí á tún ṣẹ̀mí.
Lágbára arúgbó àtàsà, ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Afẹ́bíọyẹ́ lẹ́yìn tó di alábala lọ forí balẹ̀ lọ́dọ̀ àwọn ìyá. Ẹ rí i pé owó ni wọ́n ń ná fún yìí. Eré tó ṣe wú àwọn èèyàn lórí púpọ̀. Jagunjagun ló ti jáde yìí. Ẹ ok, ọdẹ méjì, ọdẹ mẹ́ta. Jagunjagun lẹ́rí tó ń fò sókè tó ń kan sára yìí pẹ̀lú kùmọ̀wẹ́ àti àtòrì. Jagunjagun wọ̀lú, ẹ fara balẹ̀, ẹ ti lọ látèṣí, èwo lẹ mú bọ̀? Jagunjagun òun ló ti ń ṣeré bọ̀ yìí. Lẹ́yìn tí jagunjagun ti ṣeré tiẹ̀ tó wọlé, ẹkùn ló jáde yìí. Ṣẹ́rí pé àwọn ẹkùn yìí tó bíi mẹ́ta, ẹkùn mẹ́ta ló jáde papọ̀. Ṣé ẹ ti rẹ́kùn dúdú rí? Ẹkùn dúdú àtàláwọ̀ kànákìnní méjì. Kìnìún olólàájú, ọba ẹranko lẹ̀ ń wò yìí.
Tí kìnìún ṣeré tiẹ̀ tó wọlé, idán mi ilẹ̀ tún wò yìí. Idán yìí ó ti kí oníbàtà, ó fún wọn lówó, ó wá ń jó àti màrà tó máa dá ẹgbẹ́ là ń wò lọ́wọ́ ẹ̀ yìí o, pẹ̀lú àkẹtẹ̀ lórí. Mi rò pé lè gbé yìí o. Ó ti ń da gbogbo agbo rú báyìí. Ẹ̀ ń gbọ́ fáyò, eléyìí ò gbé yìí, mo rò pé dán gàǹbarí ni. Àtú ọkà bí wọ́n ti ń dáná ọ̀rọ̀. Lẹ́yìn náà, alágẹmọ àbíjówìnì méjì méjì là ń bẹ́dùn, alágẹmọ méjì wọ́n jáde papọ̀ yìí. Iléeṣẹ́ Lutas TVC láwà fún àǹfààní ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ máa bá a subscribe sórí àwọn channel wa, Lutas TVC lórí YouTube àti TikTok, Lutas TVC Tàlàbí lórí Facebook àti Instagram. Alágẹmọ Afẹ́bíọyẹ́ ló ń ṣeré lọ́wọ́. Ẹ máa bá wa ṣí àwọn iṣẹ́ wa wọ̀nyí, kẹ́ máa like ẹ̀. Ẹ ṣé. Alágẹmọ ti di mẹ́ta níta báyìí. Ibi eré Afẹ́bíọyẹ́ la wà lọ́jọ́ tèmi níbi ọdún egúngún ti ìlú Ọ̀tà tó ń lọ lọ́wọ́lọ́wọ́. À ń fi èyí kí gbogbo ọmọ onílògbò àṣòwò, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti olùgbé ìlú Ìlógbò pé a kú palẹ̀mọ́ ọdún egúngún ti ìlú Ìlógbò tó máa bẹ̀rẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Ọjọ́ náà á kóre, á lọ rí, á bọ̀ rí o. Àṣẹ. Ṣé ń wo àrà tí alágẹmọ yìí ń dá?
ohun tó wà lára alágẹmọ yìí, Happy New Year. Ṣẹ́wọ̀n kínú ọdún tuntun la wà, 2026 January lẹ́gùn Afẹ́bíọyẹ́ ìbọ́ sí ìbẹ̀rẹ̀ January inú ọdún tuntun. Afẹ́bíọyẹ́ lẹ́gùn tó kọ́kọ́ ṣeré. Lẹ́yìn tí àwọn alágẹmọ ṣeré tán wọlé, Oníṣàngó ló kàn báyìí. Oníṣàngó ló ti gbé inú ẹ̀ yìí. Dán Ṣàngó ti Afẹ́bíọyẹ́ òun lẹ̀ ń wò tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ yìí. Orúkọ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ wa, Lutas Films and Records International. A fẹ́ lọ lénìí ká tún padà nínú fọ́nrán míì. Ilé òní lé wa, ọ̀nà òní nà wá o. Bye bye o.